Mọ̀mọ́mọ́mọ́ wọ́n kì í yọ̀ o, Kẹ́hìndé Táíwò ọmọ Ganiyu rèlò ní o, Kẹ́hìndé Ismaila o, ọkọ Táíwò Àjàyí o, bàbá Táíwò, bàbá Kẹ́hìndé, mọ̀mọ́mọ́ mo kì í yọ̀ o, happy birthday to you o. Ẹja ńlá láwọn mi gbé lọ́wọ́lọ́wọ́. Ilé ẹni tí ń ṣayẹyẹ gangan ni mo dé sí. Àwọn ìbejì Gani gangan màá lọ́lọ́pẹ́. Táyélolú Ibrahim Súnmọ́bí, pàápàá jùlọ Kẹ́hìndé Ismail ọkọ Táíwò Àjàyí, bàbá Táyélolú, bàbá Kẹ́hìndé, ẹ bá mi fìdílé nǹkan. Wọ́n rán mi níṣẹ́, aya tó fẹ́ sílé ló rán mi pé kí n máa kí ẹni kíkí tọmọ ọkọ. Ó ní Ìdòwú iye, ìwọ ni màá rán níṣẹ́ láti máa kí Kẹ́hìndé Ganiyu olówó orí mi fún tọjọ́ bí ẹ. Ẹ wo Kẹ́hìndé ọmọ Ganiyu rèé o, ìkan gbòógì nínú ẹgbẹ́ Ọlọ́run Ṣògo Social Club tí ò pé méjì, àwáwí kọ́ òléwájú ni nínú ẹgbẹ́ Pioneer Social Club. Ẹ̀rí nǹkan, gbogbo ọmọ ẹgbẹ́ Ọlọ́run Ṣògo ti débi pẹ̀lú àdúrà ọjọ́ ìbí tó yanrantí lábẹ́ pírẹsidẹ́ǹtì wa FM Kọ́lá Anọ́lá Mọ́ṣẹ́bàfàgbà. Bàbá ìbejì o, Ganiu Kẹ́hìndé Ismail rèé, ìbejì ni ó fẹ́ ìbejì níyàwó. Ọlọ́run ọba tún wá fún wọn láwọn adújọ bí ọmọ ìbejì làǹtìlanti. Gbogbo ẹbí Àjàyí ní tilé toko àti ẹbí Sọ́ní, bàbá ọ̀wẹ̀ ń kí ọ fún tọjọ́ bí ìbejì bíi Yẹmi àti Yínká àti Ayọ̀ọ́lá Ìdòwú Àjàyí náà ti débí pẹ̀lú àdúrà tó sára ọ̀tọ̀. Wíníwíní lójú orogún o, èjìrá ọ̀kín, èjìrá ń bá bí ń bá jójójó, èjìrá ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀, èjìrá ara ìṣokùn, ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi, ọmọ tó ti ń ṣe ní ilẹ̀ ẹlẹ̀. Èjìrá wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò yẹbẹ̀. Èjìrá ọ̀kín ara àṣokùn, ilé alákìísà ló ti ń kí wọn. Èjìrá sọ alákìísà di aláṣọ, ó sọ alágbèdè olóúnjẹ, ó sọ tòṣìdọ́lọ́rọ̀, ó sọ kíní ó ṣe de lókìkí, òkìkí òwò, òkìkí ọmọ. Bí Táyé ṣe ń lọ níwájú ní ọmọ Kẹ́hìndé ń tọ́ lẹ́yìn jọjọ. Táyé ló nílò ọmọdé, ọmọ Kẹ́hìndé lẹ́gbọ́n. Táíwò àti Kẹ́hìndé Ganiyu o, ìwòpin nìyí, ọmọ àjídà gan, ọmọ ajíjẹ tútù májẹ ẹgbẹ, ọmọ òpẹ́lí kan, ọmọ àjọkọ̀láwò eégúngún, ọmọ ọlọ́bùn mo ta, ọmọ ọlọ́bùn mo rà, ọmọ ọlọ́bùn mo gbàgbé ojú owó sílé, ọmọ òkájọ sílẹ̀ kẹrù ó bọ̀ lọ́sẹ̀, ọmọ ọ̀sàkàn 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 tó jà lágọ̀ níjọ́sí, tó jà ní wá, tó jà lẹ́yìn, tó jà lópòpò gbọ̀nràngọ̀dọ̀, ọ̀sà fẹ́rẹ́ wà fẹ́rẹ́ láwo ìwòyí fẹ́rẹ́. Ẹ̀yin ẹ̀dúnjọ bí ó Táyé Lolú àti Kẹ́hìndé Ganiyu, ikú ò ní pa yín ní rèwerèwe lọ́lá Ọlọ́run ọba. Ìyàwó ọmọ Kẹ́hìndé Ganiyu rẹ̀ rán mi níṣẹ́. Táíwò Àjàyí ìyá abéjì, mo ti jíṣẹ́ wípé kí n máa kí olólùfẹ́ rẹ̀ fún tọjọ́ bí àtàtà àṣọdúnmọ́dún o, àṣoṣùmọ́ṣù o, gbogbo April 5 lọ́dọọdún kò ní dìbàjẹ́ o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni, Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpẹ́ Àjídàgan lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.